Dr. Kọ́láwọlé mi ọmọ ajé tọmọ bí tó ṣọjọ́ bí lónìí ló sọ sí mi létí, ó ní fún dásí ẹ̀mí mi. Mo dúpẹ́ bàbá fúnwé ọ̀fọ̀ mi tí ó fàyà. Mo dúpẹ́ bàbá bó tún dá mi sí dọjọ́ òní, ọkàn mi fògo forúkọ rẹ̀. Ẹni ọdún bàbá láyé ṣe ló yẹ kó máa yọ̀. Ẹni ọdún bàbá láyé ṣe ló yẹ kó máa yọ̀. Dr. Kọ́láwọlé ọmọ ajé tọmọ bí. Dr. Kọ́láwọlé ọmọ ajé tọmọ bí. Forward ever, backward ever. Happy birthday, forward ever, backward ever. Many happy returns. Dr. Kọ́láwọlé mi o, ọkọ Tọ́lá ní bèbí. Ìbànújẹ́ onímọ̀ ẹ́ láyé, ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kò yàgàn. Àṣàsí oníràn ẹ́ láyé, ire lọ́tún lòsì lọ́dún tuntun. Happy birthday, forward ever, backward ever, many happy returns. Èrò bá mi ká lọ sílé dókítà tó mòye. Ọmọ wọn lérí jiyàn Èkìtì tó ń ṣọjọ́ ìbí o. Ọlọ́jọ́ ìbí wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Daddy Henry, Daddy Epsiba, Daddy Happiness, ọkọ Mrs. Tọ́lání. Ìbànújẹ́ oníkan ẹ́, ire lọ́tún lòsì. Ìbànújẹ́ oníkan ẹ́, ire lọ́tún lòsì lọ́dún tuntun. Forward ever, backward ever. Happy birthday, forward ever, backward ever. Many happy returns. Dr. Ajétọ́mọbí ló ní kí n máa sọ wípé ẹ wá bá mi dúpẹ́, ẹ wá bá mi dúpẹ́, ẹ̀yin ọ̀rẹ́ ẹ bá mi yọ̀, today is my birthday. Ẹ wá bá mi dúpẹ́, ẹ wá bá mi dúpẹ́, ẹ̀yin ọ̀rẹ́ ẹ bá mi yọ̀, ẹ wá bá mi dúpẹ́. Ọlọ́run tó ní gbogbo ògo àtagbára òun lọ́pẹ́ yẹ. Dr. Kọ́láwọlé Ajétọ́mọbí, olówó orí Mrs. Tọ́lání ló ń ṣọjọ́ ìbí lónìí ọjọ́ 17 nínú oṣù karùn-ún ọdún 2021 ló bá forin ọpẹ́ sẹ́nu. Bíbélì ni mo bá lọ́wọ́ dókítà, ìwé Sáàmù orí 30 ló bá sọ dorin. Ó ní èmi ó kò kìkì rẹ Olúwa, nítorí ìwọ ni ó gbé mi lékè, tí ìwọ kò sì jẹ́ kí ojú ó tì mí, tí ìwọ kò sì jẹ́ kí àwọn ọ̀tá ó yọ̀ mí. Ògo ni fọlọ́run lókè ọ̀run lohun tó sọ dórin. Dr. Kọ́láwọlé ọmọ Ajétọ́mọbí ń dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá, ọba aṣẹ̀dá, ọba tó tún mú rọ́dún tuntun. Tilétilé tẹbí tará tọ̀rẹ́ tojúlùmọ̀ pátápátá, ẹja bọ́lọ́jọ́ bí yọ̀ kábà dúpẹ́ oore fólúwa ọba. Ọba tó pa ọmọ látẹ̀jì dókítà òun lọ́pẹ́ yẹ. Ọlọ́run ọba tó ń ṣàtìlẹ́yìn rẹ ló ní gbogbo ògo. Dr. Kọ́láwọlé ọmọ Ajétọ́mọbí, ọ̀jọ̀gbọ́n onílàákàyè abiwà jẹ́jẹ́, olùfẹ́ ohun rere ni. Daddy Henry, Daddy Epsiba, Daddy Happiness, Olúwa ọba ò ní fèyí ṣòpin. Kórí jẹ́ kó o pẹ́ láyé, kó o jẹjàrá wájú lọ. Ìbànújẹ́ ò ní kàn ọ́, ọdún ọdún yìí ò ní já ṣe mọ́ lọ́lá yárọ́bì lókè. Níwòyí ọdún tó ń bọ̀, àníkún owó, àníkún ọmọ, àníkún ohun rere gbogbo lọ́wọ́ Olódùmarè ọba. Ọdún 2021 ló ṣe yìí fún 2022 kó bá ọ nínú àlàáfíà ara. Abá ọyọ̀, abá ọdúpẹ́, akí ọkú oríire. Ẹ wá bá mi dúpẹ́,